Gẹ́gẹ́ bẹ́yìn ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹ máa ń ran àwọn ọmọ lọ́wọ́, ẹ tí ì ṣàlàyé àwọn nǹkan tí ẹ máa ń sọ, bóyá ẹ máa ń sọ fún wọn pé ẹ jókòó jẹ́ ni o, bóyá ẹ máa ń bá wọn sọ̀rọ̀ ìyànjú ni ọ̀, ẹ tí ì ṣàlàyé
Bẹ́ẹ̀ ṣe sọ, ọ̀rọ̀ ìyànjú wà. Then a máa tún wo bí ẹ ṣe máa ṣe, bí mo ṣe sọ, iṣẹ́ tá à ń ṣe, occupational therapist, iṣẹ́ tá à ń ṣe, irú iṣẹ́ tí a máa sọ pé ok, tó bá yẹ pé ọmọ yẹn wà nulẹ̀, bàbá o, ẹ mọ̀ pé ìyá o, ẹ gbọ́, ọmọ yín ní irú àìsàn yìí o, ayẹ̀ mọ ibi tí ó ti lè mú o, kó má ṣiṣẹ́ pẹ̀lú àwọn bí iṣẹ́ wa nìkan, á ṣiṣẹ́ pẹ̀lú àwọn ohun èlò tó sharp or ó wà níbi nǹkan tó ń ṣe glass, àwọn nǹkan bẹ́ẹ̀ pé tó bá gbé kó má lọ ṣubú Bí irú ọ̀bẹ, kó lọ ṣubú lu ọ̀bẹ, kọ́bẹ gun, kó gbabẹ̀ kú.
káwọn nǹkan bẹ́ẹ̀ má lọ ṣe é léṣe.
So irú àwọn nǹkan bẹ́ẹ̀ la máa ń gba àwọn òbí yànjú. Then a máa tún lọ sí school náà, a tún educate àwọn teacher lórí àwọn nǹkan kan báyìí àti pẹ̀lú àwọn oríṣiríṣi àwọn àrùn tó máa ń ṣẹlẹ̀ sáwọn ọmọ, wípé irú àwọn ọmọ báyìí o, ẹ má fi wọ́n sọ́tọ̀, kẹ́ máa yọ wọ́n sọ́tọ̀ pé ọ̀ kí gbogbo yín máa sọ pé ah, ọmọ àrùn kì í ṣe lè. Wárápá is not contagious. Kì í ṣe pé tẹ́ bá fọwọ́ kàn mí pé mo ní ẹni tó ní wárápá pẹ́ẹ́n náà máa ní wárápá, rárá. Àfi tí irú ọmọ bẹ́ẹ̀ ọ̀ ènìyàn bẹ́ẹ̀ tó tún ní bírú àwọn àìsàn tó wà contagious, bírú hepatitis or àrùn tó gbóògùn tá à ń pè ní AIDS, tí ẹnìyẹn bá ní sára tó tún wá ní wárápá, tí irú ẹnìyẹn bá da tọ́ téèyàn lọ fọwọ́ kàn, ẹnìyẹn lè kó AIDS yẹn, kì í ṣe wárápá. Ṣùgbọ́n irú àwọn èèyàn bẹ́ẹ̀ tá a fẹ́ràn wọn lọ́wọ́, ẹ lè lo gloves at that point tó ẹ mọ̀ bí a ó ní AIDS tàbí hepatitis.
Nísìnyí ẹ ń sọ pé àwọn tí wọ́n bá ní àrùn, a lè jọ fi ṣíbí kan náà jẹun, a lè jọ fi àwo kan náà jẹun.
Bẹ́ẹ̀ ni.
Tí kò dẹ̀ ní
kò wà contagious. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ pé ẹ máa ń lọ sí àwọn iléèwé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún máa lọ sọ fún, ṣé àwọn iléèwé aládàáni nìkan lẹ máa ń lọ ni àbí àti pé mo tún fẹ́ béèrè pé ṣé iléèwé kan wà tó jẹ́ pé àwọn tó ní àrùn yìí nìkan ló máa ń wà ńbẹ̀?
Well, àwọn special schools ló ń pè àwọn iléèwé wọ̀nyí. Special schools wọ́n wà. Then àwọn regular school, mainstream schools, wọ́n tún wà náà. Àwọn ọmọ mi wà mainstream schools, dúró lórí òbí wípé wọ́n fẹ́ kọ́ ọmọ wọn bẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn, wọ́n máa ń rí wípé kí ọmọ mi sọ pé ah, ẹ yọ ara yín kúrò lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ wọn tíṣà náà a máa ń rí ìgbà míì tí tíṣà sọ pé ó yá, ẹ̀yìn ló máa jókòó sí, ọ̀kan fún wọn ní àga ọ̀tọ̀.
Àpé má jókòó sẹ́gbẹ̀ẹ́ mi.
So nǹkan tá a máa ń sọ fún wọn pé irú nǹkan bẹ́ẹ̀, tá a bá wo ọmọ ẹ̀ in the aspect of ìrònú sí ọmọ ẹ̀, inú ọmọ yẹn ò ní dùn. Gbogbo yín, just like us, nígbà tí gbogbo ọ̀rẹ́ bá sá fún wa, tó ń fẹ́ bá wa ní nǹkan kan, báwo la máa ṣe feel?
A tún jẹ́ kéèyàn máa ronú.
Ronú. At that point, irú ọmọ míì tó bá tẹ̀ ti dàgbà díẹ̀, bí irú àwọn ọmọ 9, 10, ìmíì á fẹ́ para ẹ̀ wípé ó kú dáa kó ń kú.
Ṣe ti ríru, ẹ ti ríru case
àwọn situation bẹ́ẹ̀ wà. Yes, cases like that wà tó yẹ pé ọmọ á fẹ́ para ẹ̀. Ìmíì á kàn lọ láti upstairs, á kàn jábọ́. Àwọn òbí ńgbà míì, a máa rí pé wọ́n máa ń bú irú àwọn ọmọ wọ̀nyí lé. Wọ́n á ní ìwọ ọmọ tó wúlò yìí, ìwọ ọmọ rádaràda yìí, oríṣiríṣi èpè bẹ́ẹ̀ ẹ wọ́n máa sọ sáwọn ọmọ yìí. Ẹ jẹ̀ mọ́ ìmí ìgbà míì, a máa rí òbí tó máa sọ pé mo kàn ń da owó nù ni, irú òun disgrace mi. Òbí á fẹ́ jáde, ẹ mú àwọn àbúrò ẹ̀ jáde, ẹ fi sílẹ̀ sílé pé má lọ má lọ sọ mí lẹ́nu ń ta.
Torí ó ní wárápá.
Irú àwọn kan báyìí, ẹ fẹ́ pa ọmọ yẹn ni. Tí ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí ń ronú nígbà míì, àti rí àwọn cases tó yẹ pé ọmọ yẹn máa ronú pé ah, gbogbo èèyàn wọn fẹ́ bá mi ṣe, bàbá gan ń yọra, ìyá gan ń yọra, ọmọ mi á para ẹ̀. Àìsàn báyìí kì í ṣe ẹ ẹ tábàtẹ̀fẹ́ wo àwọn òbí gan yín náà lẹ fà á. Tó bá jẹ́ pé in the aspect of genes, ẹ̀yin náà lẹ fi sí ọmọ yẹn lára, so ẹ má sá fún wọn. Then tó bá jẹ́ in the aspect of pé bí ọmọ larí mọ́lẹ̀, ìgbà míì ó lè jẹ́ pé tí èèyàn bá larí mọ́lẹ̀, tí ọmọ kéré tó larí mọ́ nǹkan, head trauma, tó bá ṣáà ti tó bá lọ fa injury sí ọpọlọ.
Bí bóyá ó ní àpá ní àrùn ọpọlọ.
ó ní àpá Nínú ọpọlọ.
Bírú especially táwọn òyìnbó máa sọ pé in the Rolandic area or the diencephalic region or temporal region, tó bá ti affect àwọn region wọ̀nyí, ó ṣeé ṣe kọ́mọ ẹni wárápá, irú shock. And tí wárápá yẹn bá ti bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀, kò yé àwọn òbí. Àti ẹ̀dúpẹ́ pé irú àwọn ètò yìí wà ká lè máa fi educate yín lé àti àwọn èèyàn tí ẹ mọ irú àwọn èèyàn tó ní irú àìsàn wọ̀nyí, wípé ká tiẹ̀ ṣàánú àwọn ọmọ wọ̀nyí. Ẹ mọ nǹkan tí àwọn ọmọ wọ̀nyí máa dà tán bá di àgbàlagbà. Àwọn oògùn wà tó ń lò táwọn dókítà máa ń prescribe tó jẹ́ pé ó máa reduce activity ọpọlọ fún irú àwọn ọmọ wọ̀nyí, kó má bàa di ìgbà tí gbogbo ẹ máa blow up.
Pé á jẹ́ pé gbogbo ìgbà, gbogbo ìgbà, gbogbo ìgbà.
á bẹ̀rẹ̀ sí máa gbọ̀n.